Ẹ gbọ́, ta ló jẹ̀bi? Ṣé Fẹ́mi ni, Ọ̀gá Bello ni, àbí Ìyá Aládùkẹ́, àbọ̀rẹ́ rẹ̀? Èyí lohun táwọn èèyàn sọ fún wa nípa ojú tí wọ́n fi wo ọ̀rọ̀ Fẹ́mi Adébáyọ̀ àtìyàwó ẹ̀. Látọ̀sẹ̀ tó kọjá táṣìírí kan ti tú síta nípa àjọṣepọ̀ òṣèré ilé wa ní Fẹ́mi Adébáyọ̀ àtìyàwó ẹ̀ Memunat Ọmọ́táyọ̀, táwọn olólùfẹ́ ẹ̀ mọ̀ sí Ìyá Aládùkẹ́, láwọn ọ̀rọ̀ lóríṣìíríṣìí ti ń jáde. Báwọn kan ṣe ń tọrọ ìdáríjì pé kọ́lọ́run dáríjì àwọn lórí báwọn ti ṣe ń bú òṣèré táwọn èèyàn fẹ́ràn dáadáa ní Fẹ́mi Adébáyọ̀ àti bàbá rẹ̀ Ọ̀gá Bello lórí wàhálà tí obìnrin tó bímọ fún un yìí ń kojú, làwọn míín sọ pé kéèyàn ṣáà máa gbàdúrà ìdáríjì ẹ̀ṣẹ̀ kó tóó máa dá sọ́rọ̀ ọlọ́rọ̀. Ṣé ọ̀pọ̀ èèyàn ló ti ń nàka àbùkù sí Fẹ́mi nígbà táwọn ọlọ́pàá lọ́ọ́ lé obìnrin tó bímọ fún un náà ní ṣọ́ọ̀bù tó ti ń to oúnjẹ, tí wọ́n sì ń sọ pé lábẹ́ bó ṣe wù kó rí, kò yẹ kó lé ọmọbìnrin náà kúrò ní ṣọ́ọ̀bù. Tó bá tiẹ̀ lé e kúrò nílé rẹ̀, wọ́n ló yẹ kó fi ṣọ́ọ̀bù sílẹ̀ fún un, àti pé tí ò bá tiẹ̀ ronú tìyàn Aládùkẹ́, ó yẹ kó ronú ti ọmọ tó gbé lọ́wọ́ tó ní ìpèníjà ara díẹ̀. Èyí làwọn èèyàn ń sọ lọ́wọ́ táwọn ọ̀rọ̀ kan fi tún jáde lórí ayélujára, ìyẹn lórí àwọn ìtàkùrọ̀sọ tó wáyé láàrin Ìyá Aládùkẹ́ àtọ̀rẹ́ rẹ̀ kan tó jẹ́ òṣèré tí wọ́n ń pè ní Ọlátòun. Ọmọbìnrin yìí ló gbé àwọn ọ̀rọ̀ kan tí kò ṣeé gbọ́ sétí tí ìyàwó Fẹ́mi fi ìgbónára sọ nípa ọkọ rẹ̀ àtàwọn ẹbí rẹ̀ fún un nígbà tí àjọṣe tó dáa ṣì wà láàrin wọn. Nínú ohun Ọmọ́táyọ̀ tó ká sílẹ̀ ọ̀hún ló ti sọ pé òun máa fi àrùn rọpárọsẹ̀ ṣe bàbá ọkọ òun, ìyẹn Ọ̀gá Bello. Bẹ́ẹ̀ ló lóun máa ba iṣẹ́ Fẹ́mi tó jẹ́ ọkọ rẹ̀ jẹ́. Ọmọbìnrin tó bímọ kan fún Fẹ́mi yìí lòun máa jáde, òun máa sọ ọ̀rọ̀ tí kì í ṣòótọ́ nípa òṣèré yìí láti fà á wálẹ̀. Bẹ́ẹ̀ lòun máa ní kí wọ́n já àkáǹtì rẹ̀ lórí ayélujára wálẹ̀ nítorí àwọn ohun tó lè dùn tí òun bá ṣe é nìyẹn. Ọ̀rọ̀ pọ̀ tí Ìyá Aládùkẹ́ sọ, tọmọbìnrin yìí sì ń ka gbogbo ohun rẹ̀ sílẹ̀ tí òun kò mọ̀. Àwọn ọ̀rọ̀ burúkú tí Ìyá Aládùkẹ́ sọ nípa àwọn ẹbí ọkọ rẹ̀ yìí ni ọ̀rẹ́ rẹ̀ yìí gbé lọ fún Fẹ́mi, tó sì di ohun tí gbogbo ẹbí ń gbọ́. Látìgbà táwọn ọ̀rọ̀ àsọjáàmù tó sọ náà ti jáde làwọn èèyàn ti ń sọ̀rọ̀ lórí rẹ̀, tí oníkálukú sì ń sọ ìhà tó fì sí. Èyí ló fà á tí akọ̀ròyìn wa náà fi jáde láti báwọn èèyàn sọ̀rọ̀ láti mọ ìhà tí wọ́n fì sí lórí ọ̀rọ̀ náà àti ẹ̀kọ́ tí wọ́n rí kọ́ ńbẹ̀. Bẹ́ẹ̀ la béèrè bóyá tó bá jáwọn nírú rẹ̀ ṣẹlẹ̀ sí, kí ni wọ́n máa ṣe, àti pé ta ló jẹ̀bi nínú Fẹ́mi, Ọ̀gá Bello àti Ìyá Aládùkẹ́ pẹ̀lú Ọlátòun. Èyí lohun táwọn tó bá wa sọ̀rọ̀ sọ. Abilékọ Adédùmọ̀lá Adẹnigà sọ báyìí pé ọmọbìnrin yẹn, ìyẹn Aládùkẹ́, ló fọwọ́ ara ẹ̀ kẹ́rù ara ẹ̀ dà síta nílé ọkọ rẹ̀. Ó ní ò fura pé bó bá dáa fúnyàn tó rí ilé rere ti fẹ́ ọkọ tó sì rọ́kọ gidi fẹ́, ó yẹ kó máa rọra ṣe ni, nítorí ọ̀pọ̀ àwọn tí wọ́n ń fẹ̀yìn sí i ni ò nífẹ̀ẹ́ rẹ̀, tóun ò sì ní mọ̀ pé wọ́n ń lára òun níkọ̀kọ̀. Ọ̀rọ̀ àsọjù ló kó bá ọmọbìnrin yẹn, ìyá rẹ̀ náà ló sì ń jẹ lọ́wọ́ yìí. Ní tèmi o, níṣẹ́ ló yẹ kó tiẹ̀ kọ́kọ́ lọ jókòó síbì kan kó má sọ ohunkóhun mọ́ lórí ọ̀rọ̀ náà. Bọ́lọ́run bá kọ pé àjọṣepọ̀ ṣì wà láàrin òun àti Fẹ́mi Adébáyọ̀, ohun yòówù káwọn èèyàn sọ lórí rẹ̀, wọ́n máa padà sọ́dọ̀ ara wọn. Ọ̀gbẹ́ni Aríorí sọ ní tiẹ̀ pé ọkùnrin ni mí, baálé ilé sì ni mí pẹ̀lú. Òwe Yorùbá ló sọ pé òjòwúbìnrin bí ò bá para ẹ̀ yóò pọkọ. Ara ọmọbìnrin yẹn ti gbóná jù, kò sì sí òbí tó máa gbọ́ gbogbo ohun tó sọ, yálà ó mìíní rẹ̀ tàbí kò mìíní rẹ̀, tó máa ní kí ọmọ òun sì máa fẹ́ ẹ lọ. Ìwà burúkú ló hù, ọ̀rọ̀ burúkú lọmọbìnrin náà sọ. Èèyàn ò sì lè sọ pé kò lè ṣe é. Bó bá jẹ́ èmi ni Ọ̀gá Bello náà, mi ò ní jẹ́ kírú ọmọbìnrin náà tún dúró ní sàkání ilé ọmọ mi. Tó bá wá mú àwọn ìlérí pé òun máa bá ọmọ mi kanlẹ̀ ṣẹ, ṣáwọn èèyàn ò ní máa sọ pé èmi ni mo fọwọ́ ara mi ṣera mi? Wọ́n á sọ pé Ọlọ́run ti fi ọ̀tá mi hàn mí, èmi ni mi ò kíyèsára tàbí tí mo fi àìkíyèsára gbé ojú kúrò ńbẹ̀. Kẹ́nikẹ́ni má bá Ọ̀gá Bello àti ìyá Fẹ́mi wí lórí ọ̀rọ̀ yìí o. Ọmọ ológo la máa ń sọ. Irú ìgbónára wo ló yẹ kó rúbọ lójú bẹ́ẹ̀ yẹn tí yóò fi máa wá bí yóò ṣe bá ti ọkọ àti àwọn ẹbí ọkọ jẹ́? Èmi ò fọwọ́ sírú obìnrin náà láti padà sílé àwọn Adébáyọ̀ o. Ọ̀gbẹ́ni Bọ́lájí Fápòhùndà sọ ní tiẹ̀ pé bóbìnrin bá ti lè sọ̀rọ̀ jù, apá tó máa ń ṣe fún un náà ló ṣẹlẹ̀ sí Aládùkẹ́ yìí. Kò gbọ́n, kò nífura. Bí èèyàn méjì bá ń ṣèké tàbí tí wọ́n ń sọ̀rọ̀ èèyàn, àwọn méjèèjì ni wọ́n á jọ máa sọ̀rọ̀ tí wọ́n á máa bú onítọ̀hún. Ṣùgbọ́n tó o bá ti rí i pé ẹnì yẹn kò sọ̀rọ̀, tó kàn ń forí dáhùn tàbí tó ń tì ọ́ síwájú, ìgbà yẹn ló sì yẹ kíwọ náà ti kó ẹnu rẹ níjàánu.
Kó o dákẹ́ lórí ọ̀rọ̀ náà. Ṣùgbọ́n àsọjù ọ̀rọ̀, àìmẹ́ni tó yẹ kéèyàn sọ̀rọ̀ fún ló kó bá ọmọbìnrin yìí. Pẹ̀lú ibi tọ́rọ̀ náà dé báyìí, mi ò rò pé àwọn ẹbí Ọ̀gá Bello máa gbà padà o. Nínú ọ̀rọ̀ obìnrin kan tó pera ẹ̀ ní Adéòtí Ajíbádé, ó ṣàlàyé fún akọ̀ròyìn wa pé, ẹ wò ó, mi ò lè sùn dáadáa látọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Níṣẹ́ ló dàbíi pé èmi nìyẹn Aládùkẹ́ tí ọ̀rọ̀ náà ṣẹlẹ̀ sí. Mò ń fọkàn ro bó ṣe máa ṣe, ìdààmú tó ti máa bá ọkàn rẹ̀ àti wàhálà tí ó dàbíi pé ó lè bọ́nú rẹ̀ tó ṣẹlẹ̀ sí i. Lójú tèmi, lóòótọ́ lọmọbìnrin náà ṣe ohun tí ò dáa, ṣùgbọ́n èmi ń rò ó lọ́kàn mi pé ó lè má mìíní gbogbo ohun tó ń sọ yìí, àbí kọ́lọ́run má jẹ́ ká rí i. Tí nǹkan bá ṣe Fẹ́mi tàbí tọ́ta rẹ̀ bá wálẹ̀, ṣàlàáfíà máa wà fóun náà nínú ilé yẹn ni. Ìgbónára àtàpẹpẹ tí Ìyẹn Aládùkẹ́ ní ló fi sọ àwọn ọ̀rọ̀ tó sọ. Bó tilẹ̀ jẹ́ pé àwọn ọ̀rọ̀ náà burú jáì, ṣùgbọ́n yóò wù mí bí àwọn ẹbí Adébáyọ̀ bá lè dáríjì kí wọ́n fún un láǹfààní míì. Òun pàápàá yóò ti rí àṣìṣe rẹ̀, yóò sì ti kọ́ ẹ̀kọ́ tó yẹ kó kọ́. Arábìnrin Adéjùmọ̀bí Ọlátayọ̀ náà bá akọ̀ròyìn wa sọ̀rọ̀. Àlàyé tí ìyá àgbà yìí ṣe ni pé, lójú tèmi àti gẹ́gẹ́ bí abiyamọ, bí ìyàwó kan bá ṣe bẹ́ẹ̀ fọmọ mi, mo máa bá a jà gan, mo sì máa lé e ní sàkání mi. Ṣùgbọ́n lẹ́yìn ohun gbogbo náà, màá tún rò ó pé Ọlọ́run náà máa ń pa àṣìṣe àwọn èèyàn rẹ̀. Bíbélì sọ fún wa pé ẹ̀ṣẹ̀ sí ẹ̀mí mímọ́ nìkan ni kò ní ìdáríjì, gbogbo ẹ̀ṣẹ̀ yòówù ló ní ìdáríjì. Màá tún wò ó pé tó bá jọmọ mi obìnrin náà ló ṣerú nǹkan bẹ́ẹ̀ nílé ọkọ, inú mi ò ní dùn pé kí wọ́n lé e síta. Màá bá irú ọmọ bẹ́ẹ̀ wí, màá fi ọ̀rọ̀ Ọlọ́run kọ́ ọ, màá sì ní kí ọkọ rẹ̀ fún un láǹfààní míì. Tí mo bá wá bẹ ọkọ tó lòun ò fẹ́ mọ́ ni, kò sóhun tí mo lè ṣe síyẹn o, nítorí àwọn ni wọ́n sọ pé àwọn ríra àwọn tí wọ́n fẹ́ra wọn. Àlàyé tí Ọláìdé Adékànbí ṣe ń tiẹ̀ ni pé lóòótọ́ ni ohun tí ọmọbìnrin yìí ṣe burú jáì, ká má sọ pé kò lè ṣe àwọn ohun tó ṣèlérí láti ṣe yẹn, nítorí obìnrin míì wà tó máa sọ pé kàkà kéku má jẹ́ ṣèṣe, wọ́n á yà fi ṣàwàdànù ni, tó máa ní bí ọkùnrin yẹn kò bá fóun mọ́, kò ní gbáyé ṣohun tó dáa, òun á bá kanlẹ̀ ni. Àwọn ọkùnrin míì wà tí wọ́n ti kó sínú irú àdánwò báyìí títí ayé wọn. Nítorí náà, ọmọbìnrin yìí ló jẹ̀bi o, àfi káwọn ẹbí ọkọ rẹ̀ sì wáàyè inú ọkàn wọn láti dáríjì í, èyí tí mo mọ̀ pé yóò nira díẹ̀ láti ṣe, pàápàá jùlọ àwọn òbí rẹ̀, ìyẹn Ọ̀gá Bello àti Fẹ́mi Adébáyọ̀. Ẹ wò ó, bí ìgbà tí adẹ́tẹ̀ fẹ́ kí òwú bọnú abẹ́rẹ́ lọ̀rọ̀ náà jọ lójú mi. Arábìnrin Abímbọ́lá Odùnúgà ṣàlàyé báyìí ní tiẹ̀ pé, háà, ọ̀rọ̀ yẹn lágbára gan-an ni, ẹ̀rù Ọlọ́run sì bà mí. Lójú tèmi, ọ̀rẹ́ tó gbé ọ̀rọ̀ náà síta kó o kù. Mi ò sọ pé ohun tí Ìyẹn Aládùkẹ́ ṣe dáa o, ìwà tó hù ò dáa rárá, ṣùgbọ́n lábẹ́ bó ṣe wù kó rí, kò yẹ kí ọmọbìnrin tí wọ́n ń pè ní Tóyìn yẹn gbé irú àwọn ọ̀rọ̀ báyìí síta. Níbi táwọn méjèèjì ṣọ̀rẹ́ dé, mo mọ̀ pé ó máa mọ ìyá tàbí ẹ̀gbọ́n Ìyẹn Aládùkẹ́, bẹ́ẹ̀ ló lè béèrè ẹ̀gbọ́n tàbí àgbàlagbà ńlé wọn, kó lọ́ọ́ fi ohun tí ọmọbìnrin yìí sọ tó wọn létí, kó sì ní kí wọ́n pè é bá sọ̀rọ̀, nítorí ohun tó lè lé nílé ọkọ ní báwọn ẹbí ọkọ rẹ̀ bá gbọ́. Òwe Yorùbá ló sọ pé bọ́mọdé bá ń gégi nígbó, àgbà ló mọbi tó máa wó sí. Ìgbà míì wà téèyàn á máa bá ẹni tó jù ú lọ ṣọ̀rẹ́, ṣùgbọ́n tí ọgbọ́n inú rẹ̀ máa ju ti àgbàlagbà tó ń bá ṣọ̀rẹ́ lọ. Kò yẹ kó ṣe bẹ́ẹ̀ yẹn rárá. Ọmọbìnrin yìí kàn lè máa lẹ́nu kó máa halẹ̀. A rí àwọn obìnrin kan tí wọ́n máa ń ṣe bẹ́ẹ̀. Òun ló yẹ kó sọ fún un pé ohun tó fẹ́ ṣe yìí kò dáa, kó sì lọ́ọ́ fọ̀rọ̀ náà tó àwọn ẹbí ọmọbìnrin náà létí. Bí ìgbà tó mọ̀ọ́mọ̀ fẹ́ báyé Ìyẹn Aládùkẹ́ jẹ́ ni. Pẹ̀lú gbogbo àwọn ọ̀rọ̀ tó lágbára tóun náà fetí rẹ̀ gbọ́ yẹn, ṣó lérò pé tí ẹbí ọkọ rẹ̀ bá gbọ́, wọn á fọwọ́ ra lórí ni? Ohun tó fẹ́ kó ṣẹlẹ̀ sí Ìyẹn Aládùkẹ́ náà ló padà ṣẹlẹ̀ sí i yìí. Obìnrin kan tó kọ̀ láti dárúkọ ara rẹ̀ fún wa sọ pé ìmùlẹ̀ ọ̀rẹ́ tó wà láàrin Aládùkẹ́ àtọmọbìnrin tí wọ́n ń pè ní Tóyìn yẹn máa dáa fún un. Kò sẹ́ni tí kì í sọ̀rọ̀ èèyàn lẹ́yìn, kò síyàwó tí kì í sọ̀rọ̀ àwọn ẹbí ọkọ rẹ̀, kò síyàwó tí kì í lérí léka tóun àtọkọ rẹ̀ bá ní gbólóhùn asọ̀. Ọ̀pọ̀ wa la ti sọ ohun tó burú jù bẹ́ẹ̀ lọ nú ìhàlẹ̀ àtìbínú, ṣùgbọ́n kò yẹ kí ọmọbìnrin yìí gbé ọ̀rọ̀ náà lọ sọ fáwọn ẹbí ọkọ tàbí Fẹ́mi Adébáyọ̀. Háà, ohun tó burú ló ṣe. Èèyàn ní ìgbẹ́kẹ̀lé nínú rẹ̀, ó ń sọ àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ó sì ń gbọ́ ohùn rẹ̀ sílẹ̀, ó sì rí ẹni tí ó lè pè tí Ìyẹn Aládùkẹ́ máa ń gbọ́rọ̀ sí lẹ́nu tó máa kọ̀rẹ́ẹ̀tì rẹ̀. Nítorí kíni? Ṣé bí ìgbéyàwó náà ṣe wá bàjẹ́ yìí, ṣé ìdùnnú rẹ̀ ni? Àbí ṣé òun ti gbọ́ ibi tí Ìyẹn Aládùkẹ́ ti ṣerú àwọn ohun tó sọ jáde lẹ́nu yìí rí, tó fi lè sọ pé bó ṣe sọ pé òun máa ṣe fún lágbájá lọ́jọ́sí nìyẹn, tó sì ṣe bẹ́ẹ̀ ló jẹ́ kóun tètè mú ẹjọ́ rẹ̀ lọ? Ìwà tó hù yẹn ò dáa tó.
Ẹ̀kọ́ ńlá ni mo sì rí kọ́ níbẹ̀ pé dípò kí n pe ọ̀rẹ́ kí n sọ àṣírí mi fún un, màá wa ilẹ̀ kótókótó, màá sì yáa sọ gbogbo ohun tó wà nínú mi síbẹ̀, màá bu iyẹ̀pẹ̀ lé e. Níṣẹ́ ló yẹ kó pe àgbàlagbà kan tó bá lè bá ọmọbìnrin náà sọ̀rọ̀. Òun ló lé Iyán Aládùkẹ́ nílé ọkọ. Lóòótọ́ alásọjáàmù lọmọbìnrin yẹn náà, ọ̀rọ̀ ti pọ̀ jù, kò sì lè kó ara rẹ̀ níjàánu. Alàgbà Ajíbádé sọ fún wa pé irú ohun tó jọ mọ́ bẹ́ẹ̀ ti ṣẹlẹ̀ sí mi rí. Ọmọ mi obìnrin ló ṣẹlẹ̀ sí nílé ọkọ. Ọ̀rẹ́ rẹ̀ tó bá sọ̀rọ̀ ló pè mí tó sọ fún mi pé òun àtọkọ rẹ̀ ń jà o, ó sì lóun máa ṣe àwọn nǹkan báyìí báyìí fún un. Mo wá pe ọmọ mi jókòó, mo bú u dáadáa, mo bá a jà gidigidi. Lẹ́yìn náà ni mo fi òye ayé hàn án. Mo sì kìlọ̀ fún un pé tóhunkóhun bá ṣẹlẹ̀ sí ìgbéyàwó náà, kò gbọ́dọ̀ wá sílé mi o, àti pé mo máa kọ̀ ọ́ lọ́mọ ni. Níbi tọ́rọ̀ náà parí sí nìyẹn o. Mo mọ̀ pé ọmọ mi kò lẹ́mìí, kò lè ṣe àwọn ohun tó sọ pé òun fẹ́ ṣe. Ṣùgbọ́n mi ò torí ẹ̀ kó ọ̀rọ̀ tí ọ̀rẹ́ rẹ̀ wá sọ fún mi dànù. Mo bá a wí, mo sì gbà á nímọ̀ràn. Mi ò tún gbọ́ ohunkóhun tó jọmọ́ ìjà tàbí wàhálà láàrin wọn mọ́ látìgbà náà. Adéọlá Bọ́lájókòó sọ ní tiẹ̀ pé a kàn ń búyán Aládùkẹ́ náà ni. Fẹ́mi náà ní tiẹ̀ lọ́wọ́. Bó tilẹ̀ jẹ́ pé ohun tíyàwó rẹ̀ ṣe kò dáa. Bójú ọkùnrin ò bá ti gbébì kan, wàhálà náà ni. Bó bá jẹ́ pé Iyán Aládùkẹ́ ló ń yàn àlè kiri bí Fẹ́mi ṣe ń yàn, ṣé inú tiẹ̀ náà máa dùn sí i? Kò sóbìnrin tí ọkọ rẹ̀ yóò máa gbé obìnrin míì kiri tínú rẹ̀ máa dùn. Ṣùgbọ́n Iyán Aládùkẹ́ pàápàá kó ọ̀rọ̀ náà kù. Tó bá jẹ́ obìnrin tó mọ Ọlọ́run ni, àdúrà ló yẹ kó máa fi ran ọkọ rẹ̀ lọ́wọ́. Orí eékún rẹ̀ ló ti yẹ kó ja gbogbo ogun náà tí Ọlọ́run máa fi ṣàánú fún un, torí kò sí ohun tí Ọlọ́run ò lè ṣe. Ṣùgbọ́n ìgbónára Iyán Aládùkẹ́ ti pọ̀ jù. Ọ̀rẹ́ rẹ̀ náà sì tún ṣàkóbá fún un. Pẹ̀lú gbogbo ìfẹ́ tó lòun ní sí ọkọ òun, ṣébi tó wá yọrí sí fún un báyìí dára ni? Kódà kódà báwọn ẹbí ọkọ rẹ̀ bá gbà padà, bórí bá fọ́ ẹnikẹ́ni nílé wọn, ọ̀ràn lọmọbìnrin náà dá. Òṣèré kan tí ò fẹ́ ká dárúkọ rẹ̀ tó bá akọ̀ròyìn wa sọ̀rọ̀ sọ pé ẹ wò ó, tẹ́ ẹ bá ń gbọ́ ó ti lọ, ọmọbìnrin yẹn kò lè padà sílé àwọn ọ̀gá Bello mọ́. Àmọ́ o, kò sóhun tọ́lọ́run ò lè ṣe o. Tẹ́ ẹ bá gbọ́nú ọ̀rọ̀ tó sọ, ó lódidi ọdún kan lòún fi bẹ̀bẹ̀. Bẹ́ẹ̀ ló ní wọ́n ti géètì mọ́ òun àtọmọ òun mọ́ta fódidi wákàtí kan nú òòrùn lọ́dún tó kọjá. Ohun tẹ́ ẹ máa fi mọ̀ pé ìdílé Adébáyọ̀ kò rí tiẹ̀ rò mọ́ nìyẹn. Wọn ò fẹ́ wàhálà, wọn ò sì ń fóun tó máa borúkọ wọn jẹ́. Pẹ̀lú èyí tí ọ̀rọ̀ náà tiẹ̀ ti wá di ohun tí gbogbo ayé ń dá sí yìí, ìdásí àti ìyanu Ọlọ́run nìkan ló kù fún Iyán Aládùkẹ́ o. Mírèkù ńlá ló sì máa jẹ́ pàápàá tó bá padà sọ́ọ̀dẹ̀ Fẹ́mi. Tá a bá ti yọwọ́ ìyẹn, mi ò rò pé Fẹ́mi máa gbọ́ ọmọbìnrin yẹn padà. Bó bá tiẹ̀ fẹ́ gbà á, àwọn òbí rẹ̀ kò ní jẹ́. Báwọn òbí rẹ̀ bá sì jẹ́, àwọn àbúrò àtẹ̀gbọ́n rẹ̀ kò ní fẹ́ bẹ́ẹ̀. Ọ̀gá Bello kọ́ ló jẹ̀bi, Fẹ́mi náà lẹ́bi, ṣùgbọ́n kò pọ̀ nítorí ìran ọkùnrin ló ń yàlè. Memunat ló kó bára ẹ̀ pẹ̀lú ọ̀rẹ́ burúkú tíyẹn ń jowú rẹ̀ tí ó mọ̀, tó da gbogbo ara dé títí tó fi ṣàkóbá tí ò fẹ́ látúnṣe mọ́ yìí fún un. Ohun tí àwọn tá a bá sọ̀rọ̀ sọ rèé. Ní báyìí, a gbọ́ páwọn èèyàn ńláńlá láwùjọ kan ti dá sí ọ̀rọ̀ náà, tí wọ́n sì sọ pé káwọn méjèèjì má sọ̀rọ̀ lórí ayélujára mọ́. Bẹ́ẹ̀ ni wọ́n ń wá gbogbo ọ̀nà láti yanjú ìjà náà, bó tilẹ̀ jẹ́ pé kì í ṣe láti sọ pé dandan kí Iyán Aládùkẹ́ padà sí ọ̀dẹ̀ Fẹ́mi, ṣùgbọ́n bí ó ṣe máa bá iṣẹ́ oúnjẹ rẹ̀ lọ, táwọn méjèèjì ó sì lè máa mójútó ọmọ kan ṣoṣo tó dà wọ́n pọ̀. Bẹ́ẹ̀ la gbọ́ pé kì í ṣe gbajúmọ̀ òṣèré kan táwọn èèyàn ń dárúkọ ló wà lọ́dọ̀ Fẹ́mi lásìkò tí ìjà náà ṣẹlẹ̀ láàrin wọn. Ṣùgbọ́n o, èyí ó wò ó jẹ́, ọ̀pọ̀ àwọn tí wọ́n fẹ́ràn ọmọbìnrin yìí ni wọ́n ti wọlé àdúrà fún un pé kí Ọlọ́run ṣàánú rẹ̀, kó bógun èṣù wí fún un, kó sì dá a padà sílé ọkọ rẹ̀.